Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọ̀rọ̀ lẹ́nu mi, ìwọ tó péré ní dára sí mi, orí ẹ̀ ò dáa, orí ẹ̀ ò pé. Òjò ló pàlàpà tó sọ́dà mógún ewúrẹ́. Àwọn tí Sunday Igboho ń bá ṣe wọléwọ̀de, tí wọ́n jọ wà ní category ara wọn, kí lẹ fẹ́ kọ́ máa sọ sí màá yẹn? Ibo lẹ ti gbọ́ pé olówó ló ń jà fún táríkà rí? Àwọn government tí wọ́n fẹ́ kí Sunday Igboho máa ṣiṣẹ́ fún wọn tó takú, Yorùbá nation no going back, Yorùbá nation now now now, wọ́n pa àwọn èèyàn mi, wọ́n ń já àwọn èèyàn mi gbé, tó takú pọ̀ mọ́ máa jà fún yín. Tó bá ń gbọ́ voice yín, kí ni kó máa sọ nípa máa yẹn? Kó máa sọ pé Ọlọ́run ló mú àbí? Orí ìyá yín ò pèlè ẹyọ kọ̀ọ̀kan. Yorùbá wuyì lórúkọ mi. Yìí tó ń bá bí mo pé tí mo bá sọ sínú ilé fún yín, ẹ máa delete ẹ, torí voice tí mo ṣe sínú ilé, ẹ delete ẹ ni. Tó bá bí yàrá ìyá yín rè ni mo sọ sẹ, yàrá ìyá yín. If e easy more na run am. Tó bá pé ó easy láti máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ̀yin náà ẹ gbójú síta, ẹ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ náà. Tó bá pé ó easy láti wọnú igbó lọ́kọjú àwọn Fúlàní, yálà yàpọ̀ wọn pọ̀, babalaba bá yín, babalaba bá yín ni mo challenge sẹ́. Ẹ jẹ́ kí bàbá yín náà wọgbó. Kí ló máa ń ṣèyàn ọmọ ọ̀ràn kíran yìí? Ṣẹ́gun láwọn ọkọ mi tí fàájà fún yín, wọ́n wá fàágùn ni. Mo fẹ́ fàájà fún yín lórí show yìí ni. Ajé ògùn wá làwàlá, ẹ̀mí ìyá yín ò gbé. Àwọn bàbá bàbá yín kọ̀ láti dìde. They refuse to stand up and do what Sunday Igboho is doing now for us. Ẹni kí Sunday Igboho wá ṣàkáùntì, ó máa gọ o. Kí ló porúkọ rẹ̀? Máa play kíní ẹ̀ gádàradà, ó dàbẹ̀ delete ẹ̀. Mo ti download ẹ̀, máa play ẹ̀. Ẹ̀yin kan rádaràda bí àdìrẹ lẹ́kọ̀ọ́ yìí. Kí Sunday Igboho wá ṣàkáǹtì fún yàrá yà yín. Ṣé ẹ̀ ń ṣeré ní àbẹ́ ẹ̀ ń ṣe èrè gan? Èló ni gbogbo owó tí ìyá yín fi kalẹ̀? Àwọn tí wọ́n jẹ́ yàrá ìyá yín, wọ́n bàbá yín, èló ni wọ́n dá kalẹ̀? Sunday Igboho, èló ló wà lákàǹtì ẹyọ kọ̀ọ̀kan tíjọba gbẹ́sẹ̀ lé? Kí ìyá èèyàn má lówó, kí bàbá èèyàn má lówó, kò sọ̀yàn lórí burúkú, ṣùgbọ́n lórí ibú lẹ́yìn. Àwọn tó bí yín gan, lórí ibú ni wọ́n. Ẹ lọ gbé bàbá yín jáde kó wá jà fún alẹ́ Yorùbá. Àwọn tó bí yín, olórí ibú ni wọ́n. Èló ni àwọn ọmọ Ìgbò ń fún Nnamdi Kanu ní oṣooṣù? Èló ni àwọn ọmọ Ìgbò ni wọ́n fún Nnamdi Kanu lóṣooṣù? Simon Ekpa, ó fresh bí today's bread ni. Ó ní iye táwọn ọmọ Ìgbò ń sọ sí account ẹ̀ lóṣooṣù. Nnamdi Kanu wà lẹ́wọ̀n, wọ́n ní kí DSS wọ́n bá wọn fún lóúnjẹ, wọ́n sanwó oúnjẹ Nnamdi Kanu, wọ́n sanwó wifi ẹ̀ Nnamdi Kanu. Èló lẹ́yìn fún Sunday Igboho? Ògùn ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ta ló ń bá yín ṣeré? Ta ló ń bá yín ṣeré? Ìwọ níwọ dára sí mi, àyà máa kú ẹ o. Ta ló gbìyànjú fún ẹ tó ń tọbẹ̀ òṣòro? Olórí ibú yín, ta ló wèrè wo ló hard mi sínú platform yín ganan? Ẹ yọ mí o, tó dàbà yọ mí, máa yọra mi. Ẹ̀yin nìkan náà mo share fídíò yìí sí. Àwọn tó bá ń wò mí, kó má bá mi share fídíò yìí káàkiri. Máa fàájà fún yín, ẹ̀mí yẹn á gbọ̀n. Ẹ̀yin aláìmoore. Tí n bá wo Sunday Igboho ń gbà mí bá àánú máa yà máa ṣe mí ní pé àá ìbájọkọ mi, ìbájọmọ mi ní Sunday Igboho, ìbájẹ́ bàbá mi, ìbájẹ́gbọ́n mi. Èló ló wà nínú account kọ̀ọ̀kan tí Sunday Igboho ní? Wọ́n wá gbẹ́sẹ̀ lé gbogbo account yẹn. Èmi ò mọ̀ pé wèrè lórúkọ yín. Ẹ add mi sínú platform, mo tẹ̀lé ní platform ẹ gẹ́rù mi síta. If e easy, make you come run now. Tó bá bí ìyá ẹ rè, wá gbójú síta. Tẹ́mi ẹ bá gbé wàhálà, tó bá gbé gẹ̀ẹ́sì, wàá ṣẹ́ ní gẹ̀. Tó bá bọ́ta sọ̀rọ̀ nípa Yorùbá nation láàrin one month, wàá yọké. Tó bá gbé ìgẹ̀sì, ó máa ṣẹ́ ní gẹ̀. Àwọn èèyàn wọ́n gba Yorùbá nation. Owó pọ́n sanwó Facebook, YouTube lẹ́rìn. Ìyá yín.
Lẹ́ ń rì tó bá ní kó sọ tó wà lábẹ́ pé à ń gbójú síta, ẹ̀mí bàbá yín ò gbé. Tẹ bá gbójú, tẹ bá tẹ́rí sí, orí yín á gé jábọ́. Ẹ nípa lórí nìkan, orí yín á gé sọnù. Ẹ tó ṣe YouTube, ẹ tó fẹ́ gá ń sanwó fún wọn, owó tó ń san fún wa lórí YouTube lẹ́rìí. Ìyá yín, tẹ bá tẹ́rí sí, tìyín á yẹ. Ìwọ náà wàá gbórí sí. Talkless Sunday Ìgbòho, mi ò lè sọ iye àṣàsí burúkú táwọn Fúlàní yẹn á máa ṣàṣì máa yẹn ní ojoojúmọ́. Mi ò lè sọ ilé àwọn oníṣe tí wọ́n ti máa mú ọ̀rọ̀ táwọn olóṣèlú máa mú ọ̀rọ̀ máa yẹn lọ lójoojúmọ́ tó pé wọ́n fẹ́ pa anybody. Sunday Igboho ní àà lè parán mi, mi ì lè sọ iye kùrákùdọ̀ máa sàlẹ̀ máa yẹn lórí lójoojúmọ́. Ẹ wá gbẹni wẹ́ta kó wá ṣàkáǹtì fún ta ni? Fún yàrá ìyá yín nínú kòtà bẹ́ẹ̀ bala bàbá pọ̀ mọ́ pọ̀ yín tani kó wá ṣàkáǹtì fún nínú yín? Ẹ ń ṣí èrè, orí ìjà yín ò pè. Wèrè, ẹ ń ṣe wèrè, wèrè tí wọ́n á ń ṣe àwọn tó bí yín. Ta ló ń bá yín ṣeré? Ẹ wá, ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín. Ẹni òfò ní gbogbo yín pátápátá tẹ́ wà nínú Libya, ẹgbẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ẹni òfò òun ni màá play voice yín. Mo ti save ẹ already. Tẹ́ bá delete ẹ gan, kò ní ṣe nǹkan. Ah ah, Yorùbá, ẹ máa burú léèyàn o, ẹ máa dá o. Ìwà yín ò máa sún o. Kì í ṣe gbogbo Yorùbá o, ẹ̀yin wèrè àárín wa ni. Ìwà yín ò sunwọ̀n, ìwà yín ò sunwọ̀n. Olóyè Ìgbòho kàn jẹ́ni tó dáa ní. If not, I will have tell him. Màá sọ fún pé olóyè, ẹ jáwọ́, ẹ jẹ́ kó pàtó wọn pa láàrin wọn, àwọn kan pa ẹ̀kọ́ máa pa nínú yín. Olóyè ò kàn ní gbà ní. Ẹ lọ wọlé Ìgbò níjẹta, wọn bọ́ta, wọn ní tó máa dó wọn tó ń lẹ̀ Ìgbò tó ń ṣe nísìnyí pé tó bá ti bá wọn sùn tán, àwọn news gbé o, Arise gbogbo ọ̀nà gbé, tó bá bá wọn sùn nílẹ̀ Ìgbò tó bá fa okó yọ ní abẹ́ àwọn obìnrin tán, wọ́n ní wọ́n wá mú igi, wọ́n wá tì bọ̀ tó ti yọ okó wọn. Ẹ máa get ready. Tẹ́gbẹ́ mi níyàwó Sunday Igboho àti ní kó withdraw, akẹ́kọ̀ọ́ ṣí dànù. Èló ló lórí burúkú yìí dá? Ẹ̀yin aṣí èrè, ẹ̀yin ẹni òfò yìí, èló ní yàrá yà yín dá? Tẹ́gbẹ́ mi níyàwó Sunday Igboho, báwọn mẹ́wàá nílùú òyìnbó, àwọn ìyàwó náà wà nílùú òyìnbó, màá ní kó fi yín lẹ̀, kó ti pọ́nrọ́ burúkú bọ̀ fùrọ̀ yín, kó dó yín wájú, kó dó yín lẹ́yìn, káyé yín bàjẹ́. Èló náà fún Nnamdi Kanu? Èló làwọn ọmọ Ìgbò ń dá fún Nnamdi Kanu? Ilẹ̀ Ìgbò, mo lè post ṣó fídíò yẹn lọ́la lágbára Ọlọ́run Ọba. Àtìjàta wọ́n ti ṣe, wọ́n ti jẹta Nàìjíríà. Ilẹ̀ Ìgbò, àwọn obìnrin bọ́ta, wọ́n protest wà tó sún wọn, wọ́n mu pure water, wọ́n jẹ búrẹ́dì, wọ́n padà lọ sílé ni. Èèyàn kókó ráyè tí wọn, house ò ráyè tí wọn, state house, àwọn Akpabio, àwọn senators, wọn ráyè anybody. Ẹni tó máa lè dòkó dó yín, kó fa fùrọ̀ yín yọ, wọn ò kí ẹ̀, wọn ò rí yín. Sunday Igboho ló fi iṣẹ́ sílẹ̀ máa yẹn. Èló ló ń pa? Ẹ kọ́kọ́ sí pé Sunday Igboho tẹ̀ ń pariwo pé ẹ ewé òmìnira kò ní dà fún yín. Orí mi ń gbóná pẹ̀lú yín, ayé yín máa bàjẹ́ ni, ogun máa pa yín ní sẹ́. Orí mi ń gbóná pẹ̀lú yín. Ẹ kọ́kọ́ bẹ̀ pé Sunday Igboho, èló ni máa yẹn make ní ojoojúmọ́ lórí iṣẹ́ tó ń ṣe? Àwọn olóṣèlú tí wọ́n ra mọ́tò lọ́wọ́ ẹ̀, èló ló ń gbà? Èló ló ń get? Èló ní interest? Èló ní gain tó ń rí lójoojúmọ́? Ẹ wá ṣírò gbègì tí Sunday Igboho tó ń wọlé fún máa yẹn ní ojoojúmọ́. Now Nigeria government render him useless because of you guys. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo account ẹ̀, gbogbo business ẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé. Yálà ìyá yín ní kó wá ṣe account fún yín wípé owó kìíní, èló lówó? Ẹ fẹ́ rìn lọ ni? Ṣe fẹ́ rìn lọ ni? Mo ń bọ̀ bàbá yín tí ọwọ́ mi báyìí, ọwọ́ mi báyìí, ayé yín máa bàjẹ́ sí. Ọwọ́ mi tí yín máa yẹ̀ sí. Ọwọ́ mi láyé yín máa yẹ̀ sí. Ògún gbọ́, Ògún ni mo fi búra fún yín, Ògún ni mo fi búra fún yín. Ẹ kì í pìlẹ̀ òun yín tí yín máa bàjẹ́ ni. Ẹni tẹ́ ń kí mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Mr. Joshua, mo rí comment yín.
Ready to connect.
Ẹ̀yin wèrè. Ok, mo disconnect ẹ, yẹ kí n connect ẹ padà. Ẹ̀yin wèrè burúkú, ẹ má ẹ send message yẹn tí yá fẹ́ bàjẹ́. Ẹ má wo ọ̀dà go explain. Ẹ bá mi fún wọn lépè ní comment section. Máa fàyàn láàyè, ẹ máa bá mi fún wọn lépè ní comment section. Ẹ máa send message tí máa bàjẹ́ last kínú lè bá ti ń jọ wà yìí.
Ẹgbẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, mo kí gbogbo.
Ohun tó fa gbọ̀ngàn náà ni pé wọ́n ní bọ̀bọ̀ kan jẹ́ òòṣà Àbàdàn. Òòṣà Àbàdàn, ó ti ń ṣe wọ́n ràn wọ́n láti bí ìjọ wò. Mo kàn ń wò ni pé eléyìí ọmọ kékeré ni. Ọ̀tọ́rọ̀ yẹn wá ń pọ̀. Màá play voice tí mo ṣe náà, màá play ẹ̀ fún yín kíkan ẹlẹ́nu sún ibi ẹ̀ ń fẹsẹ̀ rọ́gbẹ̀ kó tó lóhùn dára sí mi. Orí àwọn tó bí ẹ, àwọn tó sọ ẹ́ dára sí mi, àáfàá tó jókòó ń jọ súnà àbí pásítọ̀ tó jókòó ń jọ súnà ẹ̀ tó sọ ẹ́ dára sí mi, ó máa rìn lọ ni. Who dey play with you?
Ẹgbẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ilé o, mo kẹ́yìn àgbàlagbà, mo kọ́kùnrin, mo kóbìnrin.
Mo fẹ́ fast ẹ̀.
Mo kí gbogbo apáta nínú yàrá yìí. Agbọ́ Elédùmarè, ilẹ̀ Yorùbá tí à ń jà fún, Ọlọ́run yóò mú wa débẹ̀. Àní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o, ògbà yóò sì ní borí ìṣẹ̀dá wa. Àwọn àna Ọlọ́run lágbá Elédùmarè, gbogbo dáyọ̀ ìlú fún wájú. Mo kí wa nínú yàrá yìí ní ọ̀pọ̀lọpọ̀, ẹkúṣẹ́ takuntakun. Elédùmarè àmọ́ adélẹ̀ lérí. Mo kí wa, mo kí bàbá mi tí wọ́n gbé mi wọnú yàrá yìí lágbá lọ́wọ́ Ọlọ́run.
O ìwọ kọ́ mo fẹ́ sọ̀rọ̀.
Kí gbogbo ilé òkú kápá pé dédé àkókò yìí. Olúwa dára sí mi lèmi jẹ́, Olúwa dára sí gbogbo wa.
Wí ẹ̀ ò dáa.
Orí àtẹ̀jíṣẹ́ tí mo gbọ́ wọlé yìí, mo rí i pé torí A jẹ́ ìran tó yẹ pé ìran alápọ̀nlé ni wá.
Sọ̀rọ̀ kó yẹ ṣe bí dídìrín.
Ìdí tí mo fẹ́ fi ohùn mi fi pọ́n màmá yìí lé lélẹ̀, torí mo mọ̀ pé bí mi ò tiẹ̀ rí wọn rí, mo máa rí wọn lórí social media dáadáa. Mo dẹ̀ máa mo máa pẹ́ so many video wọn tí wọ́n máa ń ṣe. Màmá Yorùbá Wuyì, ẹ kó wọn, Ọlọ́run ò ní gbọ́ ohùn lẹ́nu yín. Nǹkan kan tí mo kàn fẹ́ sọ sínú record tẹ̀ ṣe, Ẹni tí má gbọ́ yín lágbọ́yé, ẹ̀ náà ọmọ Yorùbá àmórí ọmọ Adéyẹmọ fẹ́ jà fún mẹ̀kúnnù, àwọn aláìmoore lásán lásán yìí, ìkejì ajá ó mà ṣe o.
ṣàdúrà fún mi. Ẹ̀yin èèyàn, ibi tí wèrè dára sí wọn, ẹ bá mi mú bẹ̀yẹn kalẹ̀ wípé mo sọ pé Yorùbá wọn ò mórè, àwọn èèyàn lásán lásán, èkejì ajá. Ẹ bá mi mú kalẹ̀, màá play voice tí mo ṣe yẹn, màá play ẹ̀ fún yín. Ibi tí bá ti sọ bẹ́ẹ̀, ṣe é pé Libya tẹ wà yẹn, orí yín ti ń yí níbẹ̀. Kì í ṣe gbogbo àwọn tó wà ní Libya o. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ yìí, atẹ́gùn desert ti fẹ́ sí ọpọlọ yín. Mo mọ̀mọ́ share fídíò yìí sínú platform yín kẹ́ lè bá a rí. Atẹ́gùn Libya ó ti fẹ́ sí ọpọlọ yín.
A mọ̀ pé mẹ̀kúnnù ni wá. Ọmọ Adéyẹmọ fúnra yìí náà dẹ̀ mọ̀ pé mẹ̀kúnnù ni wá kó tó jáde. Ó mọ̀ pé lásán lásán ní àníyàn bọ́tà lọ́rùn. Àwa nítorí pé mẹ̀kúnnù ni wá, ẹni àwa là ń rẹ́ afẹ́, àwa la fẹ́ rẹ́ ọmọ àwa mẹ̀kúnnù ilẹ̀ Yorùbá tí ọmọ Adéyẹmọ ń jà fún ló là ń rẹ́ jẹ. Ṣé àwa là ń rẹ́ ọmọ Adéyẹmọ jẹ ni àbọ̀ ọmọ Adéyẹmọ ló rẹ́ wa jẹ? Ẹ
Ẹ gbọ́, ọmọ Adéyẹmọ rẹ́ wọn jẹ jòlòṣì lójú. Mi ò mọ iye tẹ́ ń fún, iye tẹ́ ń fún máa yẹn ńlẹ̀ Yorùbá, mi ò mọ iye yẹn. Ah, ìbá ṣe pé èmi ni ìyàwó Sunday Igboho, wọn ò bí kú. Tó bá pè mí ni ìyàwó Sunday Igboho, níbi tí orí ibú yín dé yìí, tí orí ibú ẹ̀ tẹ́ ń ṣòṣì yìí dé, tó bá pè mí ni mo fẹ́ Sunday Igboho, wọn ò bí kú. Tí n bá mú sọ́wọ́, tí n bá mú sọ́wọ́, kò ní jáde sọ̀rọ̀ fẹ́ ní bọ̀dì yín. Ní tó bá fẹ́ panu yín kọ́ pa. Tó bá pè mí níyàwó ẹ̀, kí ló dé? Ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ ní? Ẹ fẹ́ pa ni? Ṣe fẹ́ pa Sunday Igboho ni? Ṣe fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ ní? Èní ó jọ̀wọ́, ọ̀la ó jọ̀wọ́, èló ló jí? Gbogbo nǹkan ló máa ń jọ lòṣì lójú. Olòṣì níyí, olòṣì. Sunday Igboho ń rẹ́ yín jẹ. Wèrè màrẹ́ o, ẹ gbà mí lọ́wọ́ wèrè. Wèrè ní obìnrin ẹni tó ń sọ̀rọ̀ yìí, wèrè ní. Wọ́n ní Sunday Igboho ń rẹ́ àwọn jẹ. Ooo, olóyè, ó dùn mí pé mi sí lára àwọn ìyàwó yín. Wèrè tí n bá mú yín sọ́wọ́, tí n bá mú yín sọ́wọ́, kẹtẹ kọ́kọ́ fi wọ́n sílẹ̀, kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́kọ́ wọ̀lú, kọ́kọ́ rọrùn wọn lọ ná. I have a video here tí máa post láàárọ̀ lọ́lọ́run ṣọ́ àtayọ̀ ọ̀la. Ẹnìkan Fúlàní kó ẹran wọnú oko ẹ̀. Ó wá sọ fún Fúlàní pé kí ló dé tó kó ẹran wọnú Arise TV, gbogbo àwọn TV ló gbé, kí ló dé tó kó ẹran wọ inú oko òun, ó kó ẹran wá jẹ oko òun. Fúlàní fàdágà yọ, ogun máa yẹn ní àìmọye ọ̀nà, ogun burúkú burúkú, ogun bàjẹ́bàjẹ́. Máa play video yẹn fún yín lọ́la lágbára Ọlọ́run ṣọ́ àtayọ̀ ọ̀la. Fúlàní gbé, ó sán máa yẹn mọ́lẹ̀, ó fẹ́ gun pa máa yẹn náà yí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yíra, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà.
Last last, pẹ̀lú last strength máa yẹn fa ọ̀bẹ yọ nínú ara ẹ̀. Àwọn ibi tó ti gún ní o, ibi tí Fúlàní ti gún ní o, ó fa ọ̀bẹ yọ, ó wá fi gún Fúlàní lọ́rùn. Fúlàní kú. Wọ́n ti gbé case yẹn lọ sí court. Wọ́n ní kí wọ́n lọ yẹgi pa máa yẹn. I have the video with me, video evidence. Wọ́n ní kí wọ́n lọ yẹgi pa máa yẹn. Àwọn international body ti dá sí. You saw it, thank you. Wọ́n ní kí wọ́n lọ yẹgi pa máa yẹn. Wọ́n nígbà tí Fúlàní ń gun, wọ́n ní kí ló dé tí kò sá? Wọ́n nígbà tí Fúlàní ń gun, tó jẹ́ ń gun yẹn, wọ́n ní kí ló dé tí kò sá? Tó bá dẹ̀ sá lọ, tí Fúlàní bá là ní àdá látẹ̀yìn, tó la orí ẹ̀ sí méjì náà, àwo lọ nìyẹn. Wọ́n ní kí ló dé tí kò sá? Wọ́n ní kí wọ́n lọ pa by hanging. Nigeria government, Nigeria judiciary, kóòtù náà ti dá, Supreme Court, wọ́n ti tì mẹ́wọ̀n látijọ́ yìí. Wọ́n ti wá dá ẹjọ́ ẹ̀ ni. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún, kó pàdánù, kó pa Fúlàní. So olóyè, maybe olóyè should just leave you guys for now. Maybe he should just leave you guys. Kó pa yín pakúpa, kó rí yín wá straight. Sọ̀rọ̀ wèrè.
Ẹ̀yin ìyá tí ẹ̀ jẹ́ kí ọmọdé yẹn mọ̀ kó listen sí correction nílé.
Correction.
Torí owó tẹ̀ ń fẹ́ ká lórí social media, tẹ bá gbẹ́ lágbòye nísìn, ẹni anybody tó bá jáde fún yín, owó tẹ fẹ́ ká lórí social media, page yín tẹ fẹ́ boost, ẹ wá lè gbà kí ẹ wá lè fojú sílẹ̀, kí ẹ jẹ́ kí ọmọdé yẹn mọ̀ kó listen sí correction, kó ṣe àtúnṣe. Ó ní ajá tó rí ni tó ń gbó, tó wá dẹni tó rí ni, ajá tó rí ni tó ń jùrù rádà, ẹ má bínú Yorùbá yẹn, tó wá dẹni tó rí ni tó ń gbó. Ó ní ajá yẹn ní nǹkan kan tó rí ni. Ẹ̀yin ara tẹ wà lára, tẹ wà nínú ògùn tẹ̀ ń jẹ́ jìn, tí ẹ fẹ́ kọ́ máa dé ẹ̀wọ̀n listing lélẹ̀. Ẹ̀dẹ̀ ní ẹ̀yà abiyamọ ni ẹni, ẹ̀yin ẹ fẹ́ kó délẹ̀ lérí, ẹni ẹ̀ aṣíwájú ni, ẹni kò ẹ̀yin ti sọ fún, that's me pé ẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀yin wà lára wọn tó sọ pé fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa sọ tó wù wọ́n, má dá wọn lóhùn. Àwọn correction tó yẹ kó ṣe, ẹ̀yin lẹ́ sọ fún pé kò gbọdọ̀ ṣe é. Ọlọ́run máa bí gbogbo yín léèrè o.
So Sunday Igboho wà nínú gbẹ́ndé abẹ́ yàrá bàbá bàbá ẹ̀. Ṣé Sunday Igboho wà nínú ẹgbẹ́ bàbá ẹ̀ tó fẹ́ pè jókòó kó máa correct? Mélòó nu yín gan ló fẹ́ correct Sunday Igboho? Eléyìí abọ́ta kò listen sí mi, tọ̀wọ́n abọ́ta kò listen sí mi. Abájọ tí Àfọ̀njá ṣe wọ́n ilẹ̀ Yorùbá lépè, torí tí Sunday Igboho bá wà tó bá wọn èpè míì fún yín, èpè Àfọ̀njá, a sì ẹ má ti pè wọlé ẹjọ́, a sì ń bá tún èpè Àfọ̀njá àti ìrìyànjú tán. Sunday Igboho náà bá tún ju èpè míì kalẹ̀. Àwọn èmi máa ń pè olóyè, máa ní olóyè, ẹ má sọ̀rọ̀. Ṣé mo sọ pé mi ò sọ ni? Mo sọ, mo máa ń pè ní olóyè, fi wọ́n sílẹ̀. This man wept sometimes. Sometimes máa ro títí títí bá mi, ha ha, olóyè, olóyè, bóyá kólóyè fún yín lépè, bóyá kólóyè tún kó náà ju èpè sílẹ̀ Yorùbá. Orílẹ̀ ibi wá.